Bíbélì wípé iṣẹ́ búburú ènìyàn búburú á padà sórí àwọn tìkára wọn. Nítorí náà, mo gbàdúrà, gbogbo iṣẹ́ búburú ọ̀tá lórí rẹ, lórúkọ Jésù, kó padà sí orí wọn. Lórúkọ Jésù, ẹrù tán dì torí tiẹ̀, ẹlẹ́rù kó gbẹ́rù ẹ̀. Ẹni tó wa kòtò torí tiẹ̀, kó já sínú ẹ̀. Ẹni tó já ọgbà tútù torí tiẹ̀, lórúkọ Jésù, kébùtò kó bù ú sán. Mo gbàdúrà, ẹnikẹ́ni tó lépa rẹ, tó lépa ìgbésẹ̀ rẹ, lórúkọ Jésù, kò yẹ kó kọsẹ̀. Mo gbàdúrà, ẹni tó torí tirẹ̀ tó rìnrìn àjò àìtọ́, ó rìnrìn àjò àìyẹ, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ kó rá sínú ẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, bó ti ń rí àmì ńlá ṣe yé, lórúkọ Jésù, gbogbo ipá àti agbára tó ń dìmọ̀ pọ̀ lórí ẹ, ó yẹ kó máa túká lórúkọ Jésù. Mo gbàdúrà, ogun tó dìde sí ọ nínú ilé, nínú ẹbí, ogun náà kó ṣubú lẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, àwọn tó ń wá ìṣubú rẹ, àwọn tó ń wá ìṣubú rẹ ní gbogbo ọ̀nà, lórúkọ Jésù Kristi, mo gbàdúrà, ogun náà kó lùbù mọ́lẹ̀. Bẹ́ẹ̀ sì ni mo gbàdúrà lórí ọmọ àti ìyá, ò ní dààmú mọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa.